Nínú àwọn àmì tẹ́fà máa mọ̀ wípé ilẹ̀ káàárọ̀ òjíire ti da, òun ni pé àwọn àfáà yìí wọ́n máa dèrò ẹ̀wọ̀n. Àwọn ọmọ káàárọ̀ òjíire abẹ́rẹ́ sí rán àwọn àfáà yìí lẹ́wọ̀n. Ìyẹn lẹ́fí máa mọ̀ wípé ilẹ̀ káàárọ̀ òjíire ó ti da, ìdùnnú ti dé, ayọ̀ ti dé, oore ti dé, oore àjẹǹjẹ tó ti dé sílẹ̀ káàárọ̀ òjíire. Àwọn àmì tẹ́ fi máa mọ̀ ní wípé àwọn àfáà yìí á máa rán ọ lẹ́wọ̀n tíkẹ́tíkẹ́, á máa rán ọ lẹ́wọ̀n tíkẹ́tíkẹ́, táyà tọmọ á máa rán ọ lẹ́wọ̀n. Àwọn olórí burúkú má ṣàǹfààní èèyàn yìí, wọn ò rí nǹkan gidi sọrí. Earthquake ṣẹlẹ̀, ànábì ló sọ pé tí ìrọ̀lẹ́ ayé bá ti dé, earthquake tó máa ṣẹlẹ̀. Ẹ ṣe ya olórí burúkú léèyàn báyìí náà. Ẹ dẹ̀ máa sọ̀rọ̀ bí ayírí, ẹ máa sọ̀rọ̀ bí olórí burúkú jáde lẹ́nu ẹ, ojú òde ní tí ìyẹn máa purọ́. Illiterate lẹ́rù pé ń bá sọ̀rọ̀ ni. Ẹ̀yin olórí burúkú dédé ikú. Ọ̀rọ̀ gbàùgbàù ẹnu bọ́lẹ̀ tí máa bá ọ̀rọ̀ gidi ò jáde lẹ́nu bọ́rí, ọ̀rọ̀ gidi ò jáde lẹ́nu àwọn àfa ìyàfọ̀rọ̀ gbàùgbà, ọ̀rọ̀ gbàùgbà, ọ̀rọ̀ bí ìbẹ̀rù bí ìbẹ̀rù, ọ̀rọ̀ bí ikú bí ikú bí ikú, ọ̀rọ̀ kí àwọn èèyàn ṣàlè máa bẹ̀rù kú kọ́ lè máa ṣe Islam. Good news wo lẹ mú wá sí society rí? Ọ̀rọ̀ wo ló wúlò fáráyé tẹ mú wá rí? Solution wo lẹ proffer sí problem rí, ẹ̀yin olórí burúkú yìí? Ọmọ ẹran, ọmọ ẹran kò ní ṣaláì máa hùwà, máa sọ̀rọ̀, máa ké bí ọmọ ẹran. Ọmọ ẹran làwọn àbáwọn yìí ò. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, jí o. Earthquake, natural disaster ni, kò ṣàì síbi tí ò ti lè ṣẹlẹ̀ o. Ilẹ̀ rírì òun ni wọ́n máa ń pè ó dẹ̀ ní ohun tó ń bi. Earthquake ó ti ń ṣẹlẹ̀ for billions of years. Ẹ tẹ̀ sí Google, òun ni mo gbé sókè yẹn. Earthquake kò ń ṣe wọn tún lórí ilẹ̀ o. Earthquake, nígbà táyé ti ń bẹ ni earthquake ti ń ṣẹlẹ̀ o. For billions of years ni earthquake ti ń ṣẹlẹ̀ kí wọ́n tó bí baba ńlá kó baba Muhammadu. Muhammadu wáyé 1400 years ago. Muhammadu tó wáyé 1400 years ago ló ṣe ń sọ wípé tí ìrọ̀lẹ́ ayé bá ti dé o, earthquake ó bẹ̀rẹ̀ sí ní máa ṣẹlẹ̀. Earthquake tó ti ń ṣẹlẹ̀ for billions of years, ẹ̀yin èèyàn, ẹ gbé sínú làákàyè náà, ẹ̀rí pé lórí burúkú làwọn eléyìí ni. Kò ṣàìsí ọ̀rọ̀ tí mùsùlùmí bá sọ báyìí, irọ́ ni. Ọ̀rọ̀ tó bá sọ, ó máa tako ẹ̀sìn tó gbé dání, ó máa tú àṣírí ẹ̀sìn tó gbé dání, ó máa sọ àlá àti Muhammadu olórí burúkú ṣáá ni. Tí àáfà tó bá ti ka lárúbáwá, tó ti fún yín mọ́ lárúbáwá, tó ti wá sọ sí Yorùbá, àwọn ẹ ti rò wípé àlá ló ń sọ̀rọ̀ yẹn. Lóòótọ́ àlá ló ń sọ̀rọ̀ yẹn, àmọ́ Ọlọ́run Olódùmarè kọ́ ló ń sọ̀rọ̀ yẹn. Agent ṣètọ́nù, agent àlá àwọn làwọn àáfà yìí. Òwò ẹrú ni wọ́n ń ṣe, ọ̀nà àti kóyín sóko ẹrú òun ni wọ́n ń sá. Ọgbọ́n ẹ̀wẹ̀, ètekéte láti kó yín lẹ́rú fún Fúlàní, láti kó yín lẹ́rú fún Lárúbáwá, òun ni wọ́n ń dá o. Earthquake tó mẹ́nu bà yẹn, ó kàn tú àlá aláṣẹ síta ni. Gbogbo nǹkan tó ń pè lẹ́sìn Islam, ẹ̀sìn máa le, kò tí ju 1400 years ago lọ. Bẹ́ẹ̀ earthquake ó ti wà, ó ti ń ṣẹlẹ̀ for billion billions of years. Make it make sense. Ìrọ̀lẹ́ ayé ti bẹ̀rẹ̀ billions of years ago nìyẹn, àbí? So ìrọ̀lẹ́ ayé wo lẹ tí wọ́n wá káàkiri nígbà tí ìrọ̀lẹ́ ayé ti bẹ̀rẹ̀ billions of years ago? Kódà kí Ádámọ̀ tó wáyé ní ìrọ̀lẹ́ ayé ti bẹ̀rẹ̀. Ṣé ti ṣeré ni? Ìtàn Ádámọ̀ kò tí ju 5,000 to 6,000 years old now. So báwo ni ilé ayé tó ti exist for billions of years ló máa wá jẹ́ pé gbàtà Ádámọ̀ tí Allah ṣẹ̀dá Ádámọ̀ bíi 6,000 years ago, ìyẹn wá ní ayé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Ìgbà ó wá ní ìrọ̀lẹ́ ayé? Earthquake ten claim kó máa ṣẹlẹ̀ ìrọ̀lẹ́ ayé, ó ti ń ṣẹlẹ̀ kí Allah tó dá Ádámọ̀. Ìrọ̀lẹ́ ayé ti wà tipẹ́ kí Ádámọ̀ tó dé. So ìrọ̀lẹ́ òkè, ìrọ̀lẹ́ ni Allah dá Ádámọ̀, àbí? Òkè, ìrọ̀lẹ́ ayé náà ni Mósè wáyé, àbí? Òkè, ìrọ̀lẹ́ ayé náà ni Jésù wáyé, àbí? Òkè, ìrọ̀lẹ́ ayé ni Muhammadu wáyé. Ó ṣẹ̀ṣẹ̀ yé mi ní àwọn olórí burúkú. Àwọn olórí burúkú wọ̀nyí, gbogbo nǹkan lọ́mọ máa wá láti máa dẹ́rù báyìí kẹ́lẹ́ bá a kú sóko ẹrú o. Òwò ẹrú pọ́nbélé òun làwọn àáfàá wọ̀nyí ń ṣe. Earthquake kò ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ tí Muhammadu sọ láti ìgbà táyé ti ń bẹ òní earthquake ti ń ṣẹlẹ̀ o. Àwọn àáfàá wọ̀nyí, aláìmọ̀kan ní gbogbo wọn. Wọn kàn lanu gbà bí ẹnu kẹ́tẹ́kẹ́tẹ́, wọn kàn máa tutù kùtù jáde lẹ́nu. Ayé ìgbà tójú dúdú lẹ́rù pé ṣì wá ní ìbẹ̀rù, ìbẹ̀rù, ìbẹ̀rù òun lẹ fi kó àwọn èèyàn wa nílẹ̀ káàárọ̀ òjíire sínú ìgbèkùn ẹ̀sìn máa lé. Àwọn ò sọ wípé kí Gàǹbàrí má sùn rárá, kó ṣáà ti má fi kí oríkì ilé bàbá tiwa ní. Àwọn Japanese, gbogbo wọn ti di mùsùlùmí, kò kan àwa ọmọ káàárọ̀ òjíire. Àwọn Indians, gbogbo wọn wọ́n ti di mùsùlùmí, kò kan àwọn ọmọ káàárọ̀ òjíire. Kódà Mexicans, gbogbo wọn ti di mùsùlùmí, kò kàn wá nílẹ̀ káàárọ̀ òjíire. Tiwa ní wípé ẹ̀sìn ìmàle, ẹ̀sìn Islam, nígbó nígbó òun là ń gbóhùn sókodìrò igbó rere ni àwọn ò fẹ́ mọ́ nílẹ̀ káàárọ̀ òjíire. Ilẹ̀ káàárọ̀ òjíire ló kàn wá. Ẹ̀yin olórí burúkú dédé yìí, ẹ Ọlọ́run láàrin ìṣẹ́jú kan sí méjì, Ọlọ́run dẹ̀ sọ̀tọ̀ olówó dolòṣì. Ẹ ti ya olórí burúkú èèyàn. Muhammadu tó jẹ gbèsè kú, ebi pa Muhammadu kú, ṣé Allah ò sọ́dọ̀ olòṣì kó tó kú? Ọmọ wo ló gbẹ̀yìn Muhammadu? Ẹ̀yin olórí burúkú yìí, ẹ rí ọ̀rọ̀ Muhammadu sọrí kẹ́kọ̀ọ́ tí ẹ sọ pé a fẹ́ sọ̀tọ̀ Muhammadu fẹ́yìn mùsùlùmí.
Ẹ̀yin olórí burúkú dédé, ẹ àrítẹnumọ́ wí, ẹ wàá fi àpá àdìbò tí yín mọ́lẹ̀, ẹ wàá ṣẹnu bẹ́nu àti òro, ẹ kò máa wí wíkú wí. Ẹ̀yin kiri burúkú, ẹ̀wọ̀n lẹ́padà kú sísẹ́ gbogbo yín pápátá. Aṣọ péńpé lẹ́padà máa fi máa roko ọba. Ẹ̀yin olórí burúkú yìí, inú igbó, inú igbó ládẹ́tẹ̀ gbé, inú igbó ni gbogbo yóò padà wà. Inú igbó lẹ oko ọ̀gẹ̀dẹ̀ lẹ máa kú sí. Tó bá ṣe ń kú sóko ọ̀gẹ̀dẹ̀ lẹ máa kú sóko ẹ̀gẹ́, ó lẹ máa kú sóko kaṣú. Ẹ̀yin lẹ́ẹ̀ máa ṣiṣẹ́ àgbẹ̀ fún wa, gbogbo ẹ̀yin àfáàyà àtàwọn ọmọléke yín. Kí ni láǹjọrí yín? Kí ni ìwúlò yín láàrin ìlú? Kí lẹ contribute sí economy? Kí lẹ contribute sí society? Parasite níyín, parasite níyín. Ẹ̀jẹ̀ lẹ́ mu, ẹ̀jẹ̀ lẹ́ mu. Kí lẹ̀ ń jẹ? Aláìníṣẹ́ àgbàlagbà, òdàgbà tó báyìí, ó ṣe rùngbọ̀n bí rùngbọ̀n òbúkọ tó ti gbó, òbúkọ tá máa bẹ́ fẹ́ṣọ. Odindi àgbàlagbà ẹlẹ́nu wọ́yọ̀wọ̀yọ̀, kò níṣẹ́, kò lábọ̀ o, ẹjọ́ wẹ́wẹ́ olóró tá káàkiri. Tí èèyàn kan tó bá ti kó ń bí kẹ, àwọn mùsùlùmí wọ́n ti rí tí wọ́n máa fi ṣe wáàsí fáwọn èèyàn nìyẹn. Ọ̀gbẹ́ni tó yẹ pé gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀ ló pa á yẹn, àlá bínú sí ni gẹ̀gẹ̀ fi yọ sí lọ́rùn, gẹ̀gẹ̀ yẹn ló pa á. Ẹ̀yin èèyàn wa, ẹ ṣe dáadáa sójú ọ̀nà àlá, ká àlá má lè bàa bínú sí kí gẹ̀gẹ̀ gẹ̀gẹ̀ kó má lè bàa pa yín o. Ẹni tó bá lo mágùn tó kú, àwọn àáfàá àwọn ti rí òun sọ nìyẹn. Àlá ló jẹ́ kí ọ̀gbẹ́ni yẹn kó lu mágùn. Ẹ̀yin èèyàn wa, ẹ máa ṣe Islam o. Tẹ bá ṣe ẹ̀sìn mùsùlùmí, ẹ̀ ní rí mágùn lù ó. Tí ọ̀kadà bá pààyàn, àwọn olórí burúkú ẹ̀ wọ́n sọ pé Muhammad ti sọ ń gbà yẹn wípé tó bá dìrọ̀lẹ́ ayé, ọ̀kadà ni ó bẹ̀rẹ̀ sí ní máa pa àwọn èèyàn o. Ẹni tó bá bómi lọ, àwọn mùsùlùmí wọ́n ní ọ̀gbẹ́ni tó bómi lọ yẹn, Muhammad ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé tó bá dìrọ̀lẹ́ ayé, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní bómi lọ. Tó bá dìrọ̀lẹ́ ayé, àwọn ikú tí ò da ní ó bẹ̀rẹ̀ sí máa pààyàn o. Ikú wo ló pa Muhammadu? Ṣé kú rere ló pa Muhammadu àbí kóró? Ẹ ṣé kú rere ló pa Muhammadu àbí kóró? Ẹ̀yin olórí burúkú dédé yìí. Muhammadu kú, kò fọmọ lẹ̀ sáyé. Àwọn bàbá wa wọ́n sọ wípé tí wọ́n bá kú, dandan ni kó fẹ́rù bojú o. Tọ́gẹ̀dẹ̀ bá rí ọ̀run alákejì, dandan ni kó fọmọ rọ́pò, kó fọmọ lẹ̀ fún wa ká lè máa róúnjẹ. Ọmọ wo ni Muhammadu fílẹ̀ kí Muhammadu tó lọ? Ẹ̀yin olórí burúkú èèyàn yìí, ìyẹn tó gbẹ̀yìn Muhammadu náà padà gbẹ̀yìn gbogbo yín. Gbogbo yín náà nírọ̀ ọmọ fílẹ̀, ẹ̀ nírọ̀ ọmọ fílẹ̀, ẹ̀ nírọ̀ ọmọ ṣẹ̀yìndé yín. Ẹ máa wá kó ìbẹ̀rù sáwọn èèyàn tèmi lọ́kàn, ẹ fẹ́ fi sọ wọ́n dẹrú. Ẹ àwọn àgbàlagbà tó yẹ pé wọ́n ti ní health complications, ẹ tí wàá máa kó ìbẹ̀rù bò wọ́n lọ́kàn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa tó kú, tó kú ní kú ìfọnáfọnṣu nílẹ̀ káàrọ̀ òjìrè, ẹ̀yin àbá lẹ pa wọ́n. Ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn ẹlẹ́jẹ̀, ìròyìn ẹlẹ́jẹ̀, ẹnu yín lọ́tọ̀ máa bá. Ìròyìn rere wo lẹ mú wá rí? Bẹ́ẹ̀ mú ròyìn náà wá, ẹ mú ròyìn àtúbọ̀tán wá, ẹ mú ròyìn ikú òjijì wá, ẹ mú ròyìn èèyàn kan kú àkún wá, ẹ mú ròyìn pé èèyàn kan jẹ májèlé kú wá, ẹ mú ròyìn pé màálù ló kọ̀yàn kan pa, ẹ mú wá. Ẹranko burúkú ló pààyàn kan jẹ nítorí pé ẹni ò ṣe Islam. Àwọn ọ̀rọ̀ burúkú burúkú lẹ́ máa ṣẹ́dẹ̀ yẹn ara bíi ẹ̀wọ̀n lẹ́kùú sísẹ, ẹ̀wọ̀n lẹ́padà kú sí. Ọjọ́ ń bọ̀ lólúwa wí, ìgbà díẹ̀ ló kù fún yín, ìgbà díẹ̀ ló kù fún yín kí àwọn èèyàn wá jí ni. Yàtọ̀ sí pé àwọn èèyàn wa, wọn kọ́ máa lù yín lálórin àlùbàbà òun làálù tó lo, wọ́n kọ́ máa lu gbogbo èèyàn àfáà burúkú yìí, wọ́n máa lù yín lálórin. Irùngbọ̀n yín, irùngbọ̀n yín tó dàbí irùngbọ̀n púpọ̀ yẹn, wọ́n máa fà á tu láfàtúrin ni. Gbogbo ibikíbi táwọn ọmọ mi tó bá ti bá yín àfa olórí burúkú yìí pàdé, wọ́n máa fa irùngbọ̀n túmọ̀ yín lágbọ̀n ni. Wọ́n máa ya awọ ara yín mọ́ àgbọ̀n yín, wọ́n máa fa irùngbọ̀n yín tu ní. Ẹ̀yin olórí burúkú wọ̀nyí. Àlù bàbá àwọn làálù tó lo ẹ̀tẹ́, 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 òun ni ọwọ́ òsì ló máa ń bá bọ̀ fùrọ̀ o. Ẹ̀tẹ́ ni gbogbo ẹ̀yin olórí burúkú kàràǹbá ní èèyàn yìí. Ẹ̀yin oníròyìn ẹlẹ́jẹ̀ yìí, ẹ̀tẹ́ lè máa padà bá kúrò láàrin àwùjọ wa. Kí ni ìwúlò yín gangan? Olóko ń roko, àáfà oníroko. Olódò ń rodò, àáfà onírodò o. Ọlọ́nà ń yẹ̀nà, àáfà oníyẹ̀nà ń tiẹ̀ o. Yóò wá jókòó sí mọ́ṣáláṣí, yóò máa retí kí ẹni tó roko, tó rodò, ẹni tó lọ yẹ̀nà kókó wá fóun, kó lè rí nǹkan jẹ òun àti àwọn àtọmọ òun. Ẹ̀yin olórí burúkú èèyàn yìí, tax ẹ̀ ní san, ọ̀fẹ́ lẹ máa tọrọ lẹ o. Tọ́ bá ti wá fún yín nílẹ̀ lọ́fẹ̀ẹ́, ọ̀fẹ́ lẹ máa ní káwọn ọmọ ọjọ́ kọ́ bá yín kọ́ mọ́ṣáláṣí sí. Lẹ́yìn ìgbà tó bá kọ́ mọ́ṣáláṣí sí tán, kọ́kọ́ ilé ìmáàmù sẹ́gbẹ́ kan. Ọ̀fẹ́ òun lẹ máa tọrọ ọkọ̀ o, ọ̀fẹ́ lẹ máa tọrọ mọ́tò o, ọ̀fẹ́ lẹ máa tọrọ fóònù. Gbogbo ayé ayé yín ṣàti bàjẹ́ ṣá. Látọ̀run ni àlá àti bá ti ń jẹ́ wálé ayé. Ẹ̀yin olórí burúkú já, ẹ̀yin ẹni òfò yìí, ẹni òfò ní gbogbo yín, ẹni òfò. Mi ìmọ̀ bí èèyàn kò ṣe máa wà láyé tí ò ní ní ìwúlò. Ẹ̀yin èèyàn wa, kò sí náà, kò sálìjọ́ náà o. Ìwọ tó bá mọ gbó fà, máa fa gbó lọ, kò sí àlá kankan tó fẹ́ ṣèdájọ́ fún ẹ. Ìwọ tó mọ̀ bó dóbi tìbọ̀kádà màálì mọ́kọ ọmọlé, èmi láì kò bòdídò o, kò ṣàìsójúmọ́ kan kí má dóbò ń tèmi, mi ń fòbò ṣeré o, bò na serious matter lọ́dọ̀ tèmi.
Àwọn ọmọge lẹ́yìn ijú ẹgẹ́ tẹ bá ti rí, ẹ̀yin ọmọ mi, ẹ máa dó wọn. Kò sí náà kan, kò sálejò náà kẹ̀kẹ́ ń bì kankan. Ìyàwó àwọn èèyàn kan ní kẹ́ máa fọwọ́ kàn wọn, àmọ́ ìyàwó àwọn àáfàá yẹ, exceptions ni wọ́n o, ẹ máa dó wọn. Tọwọ́ yín bá ti bà nínú àwọn ìyàwó àwọn àáfàá yẹn, kẹ́ máa dó wọn. Àwọn àáfàá kan máa ń lárùn ni. Tẹ́ fẹ́ dó àwọn ìyàwó wọn, kẹ́ máa lo rọ́bà ẹ̀yìn dẹ̀ ní kẹ́ máa gbàdó àwọn ìyàwó wọn. Ẹ má ṣàyàdá àwọn ìyàwó wọn, nítorí pé àwọn olórí burúkú yìí, àwọn olórí burúkú wọn ò ní ìtumọ̀ nú ayé, wọn ò ní ìtumọ̀ nú ayé. Tó bá lọ ṣàyàdé wọn, káyé tiẹ̀ náà máa padà lọ dàbí ayé àwọn àáfàá yẹn. Tẹ́ bá fẹ́ dó àwọn ìyàwó àwọn àáfàá yẹn, ẹ̀yìn ní kẹ́ ti máa dó wọn ẹ̀yìn. Ẹ̀hẹ́n, tó bá dó látẹ̀yìn, òun ló dùn jù ẹ bó ṣe dá sóò ní lè kó orí burúkú spiritual problem táwọn àáfàá ní. Ìwọ tó bá mọ tẹ́tẹ́ ta, ẹ̀yin ọmọ mi, ẹ máa ta tẹ́tẹ́ lọ. Kò sí náà kankan bí kankan, kò sálùjọ náà kankan bí kankan. Àlá òní náà tó máa dà yín sí wípé kí ni ẹ̀ ń ta tẹ́tẹ́. Ẹ̀yin ọmọ mi, ẹ máa ṣoògùn lọ, ayẹta, òkígbẹ́, òkígbò, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, àlùwò, àlòdàtọ̀, gbogbo àwọn oríṣiríṣi oògùn tẹ́ ẹ mọ̀ pé máa ṣe táyé yín fi máa ní ìtumọ̀, tẹ́ fi máa dáàbò bo ráyè àtàwọn ọmọ yín. Ẹ máa ṣoògùn lọ, kò sí náà kankan, kò sálùjọ náà kankan bí kankan. Ẹ̀yin obìnrin, ẹ̀mẹ̀tọ́ yín, ẹ má lọ kó sọ́wọ́ àwọn àáfàá wọ̀nyí. Olórí burúkú ni wọ́n. Wọ́n máa ń fi ẹ̀tọ́ obìnrin dun obìnrin ní. Wọ́n wà máa ń fi àlá dẹ́rù báyìí, wọ́n máa fi Muhammadu dẹ́rù báyìí. Àwọn olórí burúkú, kò sóbìnrin tó fẹ́ àfáàrí tó ní láárí o. Gbogbo àwọn ìyàwó àwọn àfáà yẹn, ìyà burúkú làwọn àfáà yẹn fi ń jẹ wọ́n. Ẹ máa fi 20K, 30K, ẹ máa fi dán àwọn ìyàwó àwọn àfáà yẹn. Àmọ́ ẹ má gbàgbé wọn tí nǹkan Ádámù sọ fún yín o. Doggy oníkẹ́ máa fún wọn.